Min muhadabi Allahu yahyikum. Àmín.
Láti má fa ọ̀rọ̀ gbogbo bọ̀, ikú náà ti tó níwàásí. Alimawutu káfa wàásọ̀ tí kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè mọ ọ̀rọ̀ sọ tó lè sọ̀rọ̀ tó kú tó pààyàn. Bẹ́ẹ̀ bá rí ẹni tó kú kalẹ̀ báyìí, ikú rẹ̀ yẹn àfùsọ́wù ní kẹ́límọ́tìlì wáyé sí pé ṣé wọ́n tó ń lọ tó ń bọ̀ náà ló wà ńlẹ̀lẹ̀ tí wọ́n ń yí káàkiri yìí. Wọ́n bá ti fi yẹn hàn yàn, ó ti tó ní ọ̀rọ̀ fún ikú. Ẹni tí ó bá fẹ́ mọ kí lóun fẹ́ ṣe lẹ́yìn rírí tí ó rẹ́ni tí ó kú kalẹ̀. Ètò mi rí eléyìí tí à ń ṣe yìí sí ni pé nǹkan méjì ni wọ́n fẹ́ fi bí ẹ̀kọ́ èèyàn ṣe tó àbí bó ṣe mọ hàn ni wọ́n fi ní tiẹ̀ wá jáde káwo bẹ́ẹ̀kọ́ rẹ̀ ṣe mọ. Ewé tí ìbá ṣe pé bẹ́ẹ̀ wo bẹ́ẹ̀kọ́ yẹn ṣe mọ, kì í ṣe pé kábàá ní kí èèyàn wá sọ̀rọ̀ kó wá jẹ́ bí ikú, ẹni tó kú gan ti sọ̀rọ̀. Àwọn tí wọ́n bí wa ni wọ́n ní ká wá tó kéwú wájú wọn yìí. Òwe ká wá gbé kínní yìí fún wọn ní kó wá sí wáàsí, wọ́n ní kó wá ṣe nǹkan méjì ni, kó wá tó kéwú kó sì wá fi bó ṣe gbọ́n níwọ̀n bá hàn. Àwọn tí wọ́n bí wa tí wọ́n kọ́ wa náà wà ń kalẹ̀ yìí, olórí gbogbogbò, àáfàá gbogbo àáfàá tí kò sí pé àmì yìn wọ́n àyìn wọ́n bó ti rí la wí. Àwọn èèyàn kan wà tẹ́ bá sọ̀rọ̀ ń pa wọn, wọ́n wò wọ́n wò ká tó gba tẹ́ ẹ sọ ń pa wọn gbọ́. Ìmọ̀ kéèyàn jẹ́ alásọjù àbí kó jẹ́ pé kò sọ tó. Kéèyàn fẹ́ sọ̀rọ̀ ń pa àbáwá Alimọ́mù Fúlàní.
Damallahu hayatahu.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè wà fàṣíù tó kò lè sọ tó. Kéèyàn kúkú máa yìn yín kókàn kan kókàn sí lókè kókàn dákẹ́. Ó dájú ó sàn fún ojú kó lóun fẹ́ sọ̀rọ̀ gan sẹ́ni kò gbọ́ nípa yín lọ yóò bọ́ sóko àìrí sọ. Sẹ́nìkan dá abẹ́ tó láníyàn rẹ̀ ni. Ọ̀gá tẹ ní táwa yóò nígbàgbé láyé dábì kú wàláì ẹ̀mí yóò kù gan-an.
Àmín.
Tó gbé àmẹ́ tí ó tún bọ́ síbẹ̀ nísìnyí. Tó gbé kó máa jẹ́ lákùrákù èèyàn gan tí ó máa tẹ̀ wá mọ́lẹ̀ àwọn náà sì yarí mọ́ lọ́wọ́ ni. Ẹ gbé wa ga, ẹ promote wa. Àkọ́kọ́ àfáà tẹ̀mí rí inú àgbáńlá ayé yìí tó gbé ọmọ lékè wò mí pé gbé tí àbá yìí wá láì ṣe pé kó mọ̀ kí wá kọ́ àwọn ọmọ kéwù mi kí n jókòó báyìí káwọn ọmọ kéwù jókòó báyìí máa kọ́ wọn ẹ̀yìn àkọ́kọ́.
Allahu akbar.
Tí ẹ bá ṣe nǹkan rẹ fún mi, kó gbàgbé pé èmi oore egbó lọ́dọ̀ tèmi olórí ibú lọ́dọ̀ máa ń gbọ́dọ̀ rẹ̀ pé ń jẹ́ òun fún mi náà ó tó méjì tó fún mi ní kíní o. No, tí a bá fún ọ náà ó yìí máa bú wọn. Ẹni tó sọ fún tó wá ń sọ pé ọjọ́ orí ti pẹ́, ọjọ́ orí pẹ́ láti má kí ẹni tó ṣèyàn lóore, ó lè má ṣèmi fún ọmọ yìí náà tó. Ẹ wá ní kí n gbé àdìdí wá sílé kéwú lọ́dọ̀ yín lẹ́gbẹ̀jìlá kí ó gba àwọn ọmọlé kéwú kán dẹ̀ jókòó kí n máa kọ́ wọn lójú yín báyìí. Promotion tó tó yìí ò sí láyé gbọ́ tí mo ti ń gba promotion láyé ìgbàlù yìí ò láyé rí. Ah, tó bá dàrú tán nílẹ̀ yìí ọmọ yìí ò ní sí lẹ́yìn.
Àmín.
Aláàbòyẹ yìí náà ń bá rí sọ gán bí ó ti tó. Tí ẹ bá sẹ̀mí ó sì àgbákò. Ẹ tó bá sẹ̀mí ó sì àgbákò. Ìjà mi parí àdánwò tí mo nínú ni mo fi náìsì gan-an. Mo náìsì gan-an. Mo máa ń yọ àgọ̀ nínú náìsì mi náà ni tí n bá bínú tán ni kì í ṣe rọ̀ mọ́. Nǹkan máa bá lọ náà ni. Máa dágbére fújà ni tó ti yá náà nù. Àfáà nìyí tá a bá rí mọ́kọ́. Gbogbo ẹni tó bá wáyé lẹ́yìn yín tẹ́ bá pẹ́ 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 tán tó bẹ́ jòkó lórí iṣẹ́ àyẹn ẹ ti kó o sí wàhálà. Ẹ ti kó kí ni ó mọ̀? Ṣé bá rí lẹ́lẹ̀? Ní gbogbo ẹni tó bá kẹ̀ lẹ́yìn yín ò fi gbọdọ̀ lókè ẹ kú. Gbogbo ẹni tó bá bí nílé yẹn ó yẹ kó lọ jókòó kó máa sàṣẹ fífún yín gẹ́gẹ́ mi yóò gùn torí pé ikú yóò tú láṣìírí.
Mo ti ń wọ ibi tí ìgbọ́dọ̀ lọ wò, ẹ jẹ́ n padà ń bẹ̀. Alájọká mi yóò gùn.
Amina.
Rìdọ́ kàrídọ́ bá rí. Rìdọ́ kàrídọ́ bá rí. Wàsúkútù kàsúkútù.
Ridaka rida bari wasukutuka sukutuhu.
Wà fi muhukami tẹ̀síìlì hùbùkà wájibù.
Wàfi mukami
Tẹ̀síìlì hùbùkà wájibù. Hùbìkọ̀ hùbù.
Ridaka rida biri.
Rìdọ́ bá àdìbárù ọba olóore.
Ridaka rida bari wasukutuka sukutuhu.
Tẹ́ ẹ bá yọ́nú sí yàn, ìyọ́nú yín ìyọ́nú Ọlọ́run ni. Wà sókùtù ka sókùtù. Tẹ́ bá sì bínú sí yàn, Ọlọ́run ti ń bínú. Ọlọ́run má jẹ́ bínú sí mi o.
Amina.
Ẹ̀yin ni ìmáàmù tẹ́mi rí tí gúgùn lẹ́mi rẹ̀ tí kò sọ di yẹ̀yẹ́. Ẹ wọ́n báwọn olóṣèlú ti pọ́nlẹ̀ tó ẹ yẹ̀yẹ́ lọ́wọ́ ẹnìkankan. Lẹ́yìn wàá lè sọ̀rọ̀ nísìnyí, àsìkò yìí ó di mùnàfíkì. Gbogbo àwọn ọmọ tá a bílẹ̀ yìí tí wọ́n yanrantí. Èmi kàn ń dúpẹ́ ni pé alhamdulilayi wọ́n ní gọ́fúnà ya àwọn èèyàn jáde. Kì í ṣe kékeré ní jẹ́ gbogbo ilé ẹ̀kan náà kọ́ sí ààrẹ ọ̀kan náà ló wà gọ́ọ̀mẹ̀ntì house. Àmọ́ gọ́ọ̀mẹ̀ntì house kò ń bẹ̀. Ẹ máa jẹ́ one after the other. Ẹ sì máa ẹ má para yín, ẹ má sira yín léṣe. Gbogbo yín náà lẹ́jẹ̀ gbogbo àlàfà yín. Àsìkò yìí lẹ́yìn wá sọ́ra yóò di mùnàfíkì. Because gbogbo àwọn ọmọ yẹn náà lọ́mọ yín. Ẹ wá di yẹ̀yẹ́. Àárín àwọn ọmọ yẹn ń dàrú síra wọn. Èmi yẹn sì Sebastian. Èmi ń pè wọn ní kí ẹ má jà o, ẹ má jà o, ẹ bá sì lè jà, ẹ bá láyé bá ti gbọ́, á ní ẹgẹ lọ́wọ́ yín pa, ẹ sáfà lówó.
Akramakumullah.
Èmi yẹn ṣe mùnàfíkì o, mo wà pẹ̀lú Turaki, ọ̀rẹ́ mi sì ní àyàmbá, ọ̀rẹ́ tí káti 30 ọdún. Gbogbo àwọn ọmọ tí mo bí àjọ ń kó wọn ni, èèyàn Turaki sì ni mí. Báwo ni wọ́n sì wá yẹgi lọ́dọ̀ ní ẹsẹ̀ èèyàn mi tí inú mi wà fẹ́ dùn? Mo sì ní ẹ má jà o, àǹbà wà á ti Turaki, ẹ má jà, ẹ bá ṣe é síra wọn náà ni kí kálukú jẹ, wọ́n jẹ́ kó náà jẹ.
Akramakumullah.
Èyí rẹ nínú àwọn ọmọdé bí àfa tó àfa tó bí lọ́tún tó kọ́ yìí, àmọ́ náà bẹ́ẹ̀ bá dáa tó àmọ́ náà nù ayé kò lè ó lè dájú lọ, ó yà ìjọ lórí ibu ni. Èyí ló jòkó yìí, Ìlọrin ní nǹkan bàbá láyé yìí náà ni nǹkan ló jòkó yìí. Tí wọ́n ní ká kó nǹkan jáde pé ó yá Ìlọrin ẹ kó ń tẹ́ ẹ níwá, a ní tó pọ̀ gan. Òkè kan tún ní nínú sóre sóre ní ìwà pariwo ti wọn oore àwọn ọmọ sọ̀rọ̀ silent mu ni à Ìlọrin ò gbà bẹ́ẹ̀. Ẹ̀yà bá yín publicize ẹ̀. Àwọn èèyàn kan gbé àwọn kan lọ ni bàbá yìí ṣe àgbákò oore fáwọn èèyàn. Wọ́n kó àwọn ọmọ Ìlọrin síbi iṣẹ́ ni bam níta sì fẹ́ nìyẹn. Ẹ bá ń fún wa ní tá jẹ, tí ò fún wa ní tá jẹ, ó ràn án lọ́wọ́. Àjùlọ òkè náà bẹ̀ máa ń gbọ́ ọkọ yìí ní èmi ò rí rí àkọ́kọ́ tí kòkó rí ni. Ọlọ́wọ́ làwọn àwọn Fúlàní ẹ̀ ní ṣubú.
Amina.
Omi ní wọn kí ọba wa gba Alimami Malawi.
Allahu hayatu.
Second in command. Faqihul umma. Àwọn ìmọ̀ nínú ìmọ̀ ní tí gbogbo wa yìí tàbí ń jọ bí pé àṣẹparí kéwùnù Ìlọrin ò ṣe é dàfà gbà. Àwọn ọ̀rẹ́ dàfà gbà ń bì wọn ò bí ọrẹ. Mufti gbogbo wa nílẹ̀ yìí nìsín tó jẹ́ àfàgbà ní gbogbo Èkó, gbogbo Ìbàdàn, gbogbo ẹni bí alẹ́ Yorùbá tábàdé Ìlọrin bí wọ́n kúnlẹ̀ ni. Ẹ̀yin náà lè jókòó yìí tẹ́ ẹ sọ gbogbo wa dàfà tani ẹ fẹ́ kínú yín tí ó pè ní pé òun lọ̀gá. Ṣé àyẹn kò ní di tílé ibòmíì.
Amina.
Kí ọba wa gba ẹ̀dá náà sí.
Allahu.
Bàbá mi àgbà ń Gàmbàrí.
Allahu.
Ìmọ̀ èèmọ̀ bàbá onísùúrù ẹ̀mí ogun gan-an.
Amina.
Ọlọ́run ní jẹ́ ká jẹ̀mí báyìí.
Àmín.
Ẹni tí bá fẹ́ jẹ́ màmú Gàmbàrí kọ́ lọ bá kó wá kàṣe kó bọ́ sọ́nà ọ̀nà ọ̀tẹ́ kọ́ lọ wó kóró. Ẹ̀mí yóò gùn fún wa.
Amina.
Ẹ ní kú báyìí fún wa.
Àmín.
Torí ẹ pọ́n wa lé gan. Ẹ bá kí yín tó bá ti fanásì ẹ̀ kókó jòkó lẹ̀ ẹ lọ́nà bí náà.
Mi ń ṣe wá sí lọ́ọ̀rì kì í ṣe pé ẹ̀ bẹ́ẹ̀ tún kéwù kankan bí yìí. Dókítà lọ́jọ́ kóhùn Ajanasi, dókítà awwalu Ajanasi aláṣẹ kẹ́yìn dọ́kítọ́rà nínú gbogbo Ìlọrin tó jẹ́ dókítà òun nu. Wọ́n ti break record nínú history. Ajanasi tó jẹ́ kí dókítà ni, academic ni, jama abẹ́nẹ́sì dókítà ní Ajanasi fún bàbá wa hàn Fúlàní ńlọrin. Ibi tí wọ́n ti Ajanasi dókítà kan mu wá. Àwa mo kí n ta wá ṣe mí náà nù, àwa sún ẹ̀kọ́ ni, àwa sọ ìmọ̀, ẹ̀ ń bá sọ ìmọ̀ yóò tẹ́ ni. Àbá gbogbo béèrè yóò ti ṣe là kálukú pẹ̀lú ntẹ́ máa ń ṣe lé wọn tó ń bàbá rẹ kọ́mọ̀sí jákujáku, oyè rẹ̀ ni wọ́n fi ọjà o. Ògógó béèrè nílẹ̀ yìí kò sí ẹni náà. Wọ́n káàkiri ayé pẹ̀lú dáwà, àwọn náà náà jókòó yìí. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Amina.
Bàbá mi ọlọ́pẹ́ wa.
Allahu hayata.
Bàbá láníyàn rí tán kó gbogbo àwa wa jẹ́ ẹ má lè kó gbogbo wa jẹ́ kìnìún ni o. Sùúrù lọ́bí kó wa jẹ́ tábàjọ́ lọ nígbà tí a fẹ́ lọ bá àwọn kèbèrè jà. Òbí ó ti múra pé a fẹ́ fa gbogbo ẹ̀. Àbó ni ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ó yẹ wọn láṣẹ kan tó máa fi sọ̀rọ̀. Àwọn alábẹ́jà wọn sì ní bẹ́jà wọn. Àmọ́ èmi fẹ́ gba nonsense. Kò sí ti ń jẹ́ pé èmi ò mọ ẹ̀bẹ̀ àjẹ́ o, kò sí ẹ̀bẹ̀ àjẹ́ o. Wọ́n máa ń na àjẹ́ ni, kò sí ẹ̀bẹ̀ àjẹ́. Àjẹ́ ò ní gbà, yóò fẹ́ bà nǹkan jẹ́ náà ni. Ọlọ́run jẹ́ mi ogun.
Amina.
Kí àbá wa ọmọ àlùbáríkà wọn wà tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ́ọ́lì Mustapha, tí o bá ní irú yín yóò ṣubú ni. Kọ́mọ́bà rọ̀ yín o, àfẹ́ lómi lórí sí ti yín yẹn torí pé ẹ̀yin náà ti da tó. Àwọn àbá lọ́rin sì ni ọmọ sáyẹn fàṣẹ ni. Àwọn náà lọ́wọ́ à ń bí èmi ò bẹ̀rù yín o, kò sí ní tọ́jú fẹ́mi o, èmi ti jàmbá kò sí yín lọ́rùn o. Ẹ̀yin náà ní sọ́ọ́lì lè ní lẹ́gbẹ̀ẹ́ tá a fi lè bá a ṣe. Tó bá ti fi yín sí á kú lẹ́yìn ẹ̀ ni mi mọ̀ rí mọ́ nìyẹn. Kó gbàgbé alábòsí àwọn tó kù wọ́n fẹ́ máa gbẹ́ lẹ́sẹ̀ ni. Ẹni náà ti tó àárín sọ́ọ́lì Mustapha àti Turaki àti Jàǹsẹ́ríkì ẹ̀tún ṣe ẹ má jọ bàjẹ́, ọmọ àdúgbò náà ni wọ́n. Ẹ ti gbé gọ́fúnà náà pé kó settle ẹ̀ down, ẹ ṣe amicably síra wọn. Government house kó ń bẹ̀ yẹn one after the other. Ẹ tó bá bọ́ síbẹ̀ ká dìbò fún un. Àmọ́ àlè gbé kí lọ sínú mi o, ẹ gbọ́.
Akramakumullah.
Àlè gbé lọ lú mi o. Dọ̀bálẹ̀ ọba Ìlọrin ó pín ọjọba àlù kan. Ẹ gbé sílẹ̀ yìí kó wà nílẹ̀ yìí ká fọ́lù ẹni tí wọ́n bá wà ń bẹ̀. Ẹ gbàgbé yẹn mọ́ ibi tó ọ̀rẹ́ mi ló tún jẹ́ gọ́fúnà tó ara ẹ̀gbẹ́ yìí. Ọ̀rẹ́ mi owó la bí. Eléyìí rí ọmọ èmi kọ̀ọ̀kan rẹ̀ nísìn àwọn afáwa ó máa sọ ìdókù lọ. Àmọ́ ẹni tó wà yìí tí ẹ rí dẹ́yìn dẹ́mọ́tìnì èmi sáká ọ̀gbẹ́ tó kàn mí pẹ̀lú èmi wá sẹ́ni o, èmi wá ṣeré, èmi wá ṣeré bí o. Owó ìyá yìí ti lọ, àmọ́ lọ́wọ́ ò lọ́bi kankan. Owó fẹ́ràn ìyá púpọ̀. Inú tí ó sì gbọdọ̀ bọ́ mọ́ lọ́wọ́ dọ́kítà ti bọ́, kò sí ẹ̀kan máa fọlọ́ mọ́ ìyá náà ni kì í wálé méjì. Ọlọ́run wá yọ yín gbogbo ń tẹ́ ẹ ní ẹ̀fí kẹwọn. Tẹ́ bá ń sọ pé tó bá yá àtà àkàfà láàyè náà àkìbárù, tó bá yá màkàrà máa ṣe dáadáa fún wọn. Ọmọ eke ní ìṣe mínísì wọ́n bẹ́ẹ̀ kẹ́ ẹ́ sì máa ṣe ọ́nà tó fi wọ̀ náà. Owó kẹwọn mọ́ púpọ̀. Ẹni Ọlọ́run sì sọ náà lẹ tẹ̀lé. Bàbá mi àgbà ń gbàkátà, àwọn bàbá wa nílé wa ní bàbá màlẹ́, bàbá mi dáadáa ni wọ́n. Akọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Akọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Bẹ́ẹ̀ni.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Bẹ́ẹ̀ni. Bàbá tí wọ́n jẹ́ ọkọ ìyá bàbá wa Abdulkarimi bàbá mọ̀lẹ́, ẹ kú oríire. Tí ẹlòmíì bá fẹ́ yà yàn, Ọ̀tá yẹn ni ó jẹ. Kí ẹnìkan kó fẹ́ mo lọ́mọ kan tẹ́ pé ẹnìkan àgbàlagbà ni ó fẹ́ ìyá rẹ̀, ọmọ náà tí wọ́n dàgbà dáadáa, wàá fẹ́ máa bá ọkọ ìyá rẹ̀ ta mú ni à wọ́n bá ìyá rẹ̀ sùn ni orí ẹ̀ yìí ni àwọn aláníkà bá rẹ̀ kọ́ lẹ́nu. Ọmọ mi ò ní láìkí ọkọ ìyá rẹ̀, yóò máa bá bàbá rẹ̀ jowú. Tẹ́ bá gbọ́rọ̀ kan lẹ́nu owó báyìí, bàbá màlẹ́ ni, bàbá màlẹ́ ni, bàbá màlẹ́ ni. Oyin máa ń tẹ́ ẹ gbíjẹ fún òwò, wọ́n fẹ́ràn yín púpọ̀. Kò dájú tó máa ti pé ẹ̀tọ́ onítọ̀ ọmọ tẹ́ bí yóò sì máa wáyé nu. Ẹ bá lóun ò lè tọmọ lọ́mọ, kò ní jèrè lérè. Ó kẹ̀lé bí àwọn obìnrin tí ìbá ṣe pé ìyá yìí jẹ́ òní Ọlọ́run, obìnrin tó bá ti rí opportunity pé ọkọ òun fẹ́ràn òun bá òun tọ́ ọmọ, kò ní jókòó jẹ́, yóò tún máa jí nọ́mbà gbà lẹ́yìn, yóò máa gbé fóònù káàkiri, bí à ń kíbọnú pílò, bí à ń kíbọnú bọ́ọ̀sì, bí à ń fi sí sáílẹ́ǹtì, bí à ń fi sí kinní kan. Kò fẹ́ kọ́ ọkùnrin mi ò rí. La ilaha illallah. Ìyá tó bí òwò, wòlíì Ọlọ́run ni wọ́n. Tí n bá tiẹ̀ mọ̀, mo mọ̀ nínú àwẹ̀ tó lọ yìí, Ọlọ́run ló ní kí n wá Ramadan lecture yẹn, n bá má da ọmọ láyé. Owó tí wọn ò tí gẹ́tà ara wọn dì sí báyìí pé ṣé ìyá yìí kú náà nìyẹn báyìí. Mò ń sọ yẹn kí mo ní adúrú léyìí, ìyá tó bá ní ọmọ tó ní ọmọ, ìyá tó bá ní ọmọ tó ní ìyá wọn ti wà nù gbádùn. Ọlọ́run wa ní kẹ́ òun parí ẹ̀ pé ẹ gbọ́dọ̀ mo kí ẹ̀dá kan bẹ̀rẹ̀ kí mo dá wá sí dúró. Ẹni àwọn ẹni tó bá da a lè da kí ni wá sí DPO tó dáa ẹ̀dá kọ́mọ̀lá nísìnyí. Ẹ tún jẹ́ CP.
Àmín.
Èèyàn dáadáa, ó bá wa lò dáadáa ńlọrin. Èèyàn wa nílé ọba ni, èèyàn wa ní káàkiri. Ẹ̀wọ̀n kéèyàn mi sì ní mọ́tẹ́lá àwọn ọmọdé ọ̀dọ́ ọlọ́pàá púpọ̀. Àwọn àti mọ́ ẹnìkan ó pè mí ni pé ẹ̀dá kan ti mú wa ń bì, ọlọ́kadà tó bá ti mú èmi ni wọ́n pè, ẹnìkan tó bá ti mú èmi ni wọ́n pè. Bàbá àwọn ọmọ kéèké lè mi kò sí níbi òtó mọ̀mí lẹ́yìn. Èmi kankan ò sì dáràn rí, Ọlọ́run ní jẹ́ ń dáràn.
Àmín.
Ọlọ́run jà rí pẹ́.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ọlọ́run lẹ́yìn gbọ́dọ̀ ṣe nìkan àfẹ́mi Ọlọ́run. Ìyá tóbi kọjá Ọlọ́run nìkan nìyẹn ò jùlọ. Wọ́n tó wá ti ṣèyá rẹ gbàgbé àlìjẹ́ náà. Mọ̀jẹ̀ ká máa túkẹ́ ọ̀gá fún ọ ó túbà tí ẹ̀yà wá fi lè gbé àyọnu sí ọlọ́ àlìkìyámọ̀, ó ní wọ àlìjẹ́ náà. Ìwọ tí ìyá rẹ ṣépè fún ẹ kó tó kú, gbàgbé àlìjẹ́ náà. Ọlọ́run lòún sọ bẹ́ẹ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe nìkan kan àfẹ́mi Ọlọ́run. Wábìlì wáàlì dẹ́yìn ìsànà ìsànù ló pe tìyá àtàwọn òbí, kò pé ní ẹ̀ yẹn ní ìbádà. Ẹ à lè sìn wọn, àmọ́ àlè fún wọn ní ìsàn. Wàá sì ń tó ṣe fún ìyá rẹ tó pọ̀ jù lẹ́yìn pé o ò lè forí kalẹ̀ fún un. Ọlọ́run wa ní kí owó ṣe é. Ọ̀rọ̀ mẹ́ta kan ń bẹ tí wọ́n sọ fún owó àtàwọn àǹtí wa tó kù àtàwọn bọ́dà wa tó kù kán gbọ́ nípa ìyá. Dábì lóhùn.
من عاش خادما تحت قدم أمه.
Wọ́n ní ẹni yóò nu yín tó bá lo gbèsè ayé rẹ̀ lẹ́ni tí ń ṣe ẹrú lábẹ́ gìgísẹ̀ ìyá rẹ̀.
عاش سيدا فوق رؤوس قومه.
Aṣa sayyidan fawqa ru'usi qawmihi. Ẹni yẹn ò ní wà lẹ́yìn láéláé, aṣáájú ni ó máa jẹ́ nínú ayé. Ẹ̀yẹ wọ bàbá ọmọ náà, tí ẹ bá lọ gbọ́ sí àwọn màmá wọn, yóò ní làwọn àfa wàlẹ̀ balógun sọ̀rọ̀ kan fún mi nípa yín, bàtà yẹn sọ̀rọ̀ yín náà ń sọ̀rọ̀ bàbá tó bí yín pẹ̀lú ìmọ̀. Wọ́n ń sọ̀rọ̀ màmá náà bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wọn. Tí ẹ bá ń lọ báyìí, èyí ò ti mọ̀ pé ara àyà rẹ̀ ti fara kó. Bí mo ṣe wà yìí, ìyá mi ni, ìyá mi ló jẹ́ n rí báyìí. O ò lè sàṣìbí kọ́nà mi rẹ́mi náà lose guide ní lose guide o. Ẹni tó bá jẹ́ ẹrú fún ìyá rẹ̀, gbogbo ayé ó jẹ́rú fún un. Owó ẹ̀ ń lọ Àbújá lágbára Ọlọ́run.
Àmín.
Nínú ẹni tá a gbọ́dọ̀ tọrọ kó ga lówó wà á ní ṣe báárà lọ́dọ̀ rẹ̀ ká tó rí. Gbogbo àwọn olówó tó kù, kò sí túrà kí mbẹ́ o, kò sì sí yàrá síríkì náà mbẹ́ o. Yàrá síríkì ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ẹ bá máa jà àkọ́kẹ́ mi, ẹ bá mi lè l'Àbújá o, ti ń sùn ní tuntun sùn kọ́ọ̀bù ṣùgbọ́n pẹ̀lú ìjàjẹ́njà o.
Àwa ti jìyà rí, àtúgbọ̀dọ̀ rí gbádùn kẹwàá àwọn fìjà tí yín bá tiwa jẹ́. Àbá ti Nàìjíríà ti wá á ti ẹlẹ́ra yín pa àwọn ń lọ Àbújá. Sanwó hòtẹ́ẹ̀lì mi kémi lọ sùn tèmi. Owó ẹ ń lọ Àbújá lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọlé àṣẹ tí ń bẹ ní Alimi, ẹ dá Àbújá yẹn.
Àmín.
Ẹ wà lórí sí à ń bẹ̀. Kí ló kó yẹn ṣé rẹ́pù àbí kẹ́hìn rẹ́pù lágbára lọ́wọ́ èmi mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ àbá àwọn Fúlàní yóò rí bẹ́ẹ̀.
Àmín. Ìdá àwọ̀dìtà lè húbà.
Ó ní tó bá ń fẹ́ ìfẹ́.
Ìhítàrí ummaka.
Ìyá rẹ ni kò ṣùs, ìyá nìfẹ́. Nítorí bọ́ yìí nǹkan ńlá ni o, ó ju sọ́mọ́ ayé àti ọ̀run lọ o. Ọlọ́run nìkan lójú ìyá lọ o, kò sí tíyà ojú lọ. Àná Muhammad gan ìyá ló bí. Ànábì gan ìyá ló bí. Nítorí bọ́ máa yín lọ́wọ́ yìí, ẹ múra sí àdúrà gan, ẹ múra sí àdúrà gan. Ó ní ìzá àwọn ọ̀pá tó bá ń fẹ́ ìfẹ́, ìtàrí ummaka, ìyá rẹ ni kò, ìyá nìfẹ́.
Àwọn
Ìyàwó bò ó, ìyàwó bò ó, ìyàwó tẹ́ pé kì í ṣe ìyá nìkan ní mú ìyàwó yọ lórí ibú mọ́kọ lọ́wọ́. Ìkẹ́ náà máa ń ya o, ìkẹ́ náà máa ń mọ́bìnrin yọ lórí ibú mọ́kọ lọ́wọ́ gbà mí. Ẹ bá ti kẹ́ obìnrin mi jù gbà wọn ní ọmọ ara yàlè. Ọ̀gbọ́n sọ tí mo wí.
Tá a bá ti kẹ́ obìnrin mi jù, ìgbà yẹn náà ló wà máa yàlè.
Bẹ́ẹ̀ ni, ìyá gangan nìfẹ́, ìkànnì ummaka dábẹ́ lóhùn.
Wàyíṣà àwọ̀dìtà sọ̀díkọ̀.
Ó ní tó bá ń wá ọ̀rẹ́ gidi.
Ìhítàrí ummaka.
Ìyá náà tún ni. Ìyá nìfẹ́, ìyá lọ̀rẹ́, ìyá ni kí ẹlẹ́.
Wàyíṣà àwọ̀dìtà tọ̀bíbà ìhítàrí ummaka.
Ó ní tó bá ń fẹ́ dókítà gidi tó lè wọ́ sàn, alájí wa jọlọ pín ìkànnì ummaka, ìyá náà ni kí o tún ṣúùsì. O bá ń wá dókítà gidi, ìyá ni. Tó bá ń wọ̀rẹ́ gidi, ìyá ni. O bá ń wáfẹ́ gidi, ìyá ni. Ìyá ni gbogbo nǹkan. Àlè ummu ìyá kullu shay'i, ìyá ni gbogbo nǹkan. Lẹ́yìn Ọlọ́run ìyá ló kù. Ìyá náà ló wá lọ yìí. Àfi ọlá Ọlọ́run bẹ Ọlọ́run ọba tí ò ní kú láéláé. Ìyá ló kú, Ọlọ́run ò kú. Àti Owólabí àti àwọn àbúrò wọn àtàwọn ẹ̀gbọ́n wọn, Ọlọ́run má jẹ́ dá ẹkú sọ pé ìyá yín ti kú.
Amina.
Wala la hawla wala quwwata illa
Illa billah aliyyil azim.
Mo wá fẹ́ dàrẹ́tì àdúrà sí alájọ àjùlọ òpin ẹnjìníà ń gbọ́ná, ẹnjìníà ayọ̀ alájì wa àjùlọ òpin. Ṣebí ọ̀rẹ́ tímọ́tímọ́ wa náà ni wọ́n lọ rí, àbí ṣé lọ́rọ̀ náà ni wọ́n ní ṣe é gbà fún lọ́rin dáadáa ẹ ọ̀rọ̀ ògùn tẹ́ bá ń lé Ọlọ́run fọwọ́ yín bà.
Amina.
Ẹni tí o bá fi níjọ́ ká lọrin, Ọlọ́run jẹ́ wọn lòkè. Ọba ajẹ́ kó wà lọ́dà lọrin wà láyọ̀ ó tó bá ga ó wàlẹ̀ náà ni o. Pẹ̀lú ògùn Ọlọ́run ọlá pé Ìlọrin gbà yìí, ó gba ó gbẹ́ níbọ̀dì láàyè. Aláàjì wa àjùlọ òpin Abdulrahim Ọlátúnjí, ẹ̀yin náà fẹ́ jẹ gọ́fúnà mi kò ní tẹ sẹ́nitọ̀ làwọn ṣe sẹ́nitọ̀ haliyan haliyan ẹ̀ tà wá gbúrò yín, á gbúrò yín rajà lọ́dọ̀ sẹ́yìn ni èmi ọ̀dá yín máa ẹ̀ máa kẹ́ ẹ̀ la èmi rò pé àwọn sọ́kàn ló kéèké ni ẹ wà ní kíní báyẹn lọ́dọọdún ẹgbẹ́ ọmọ fún wa ní ájì kọ̀ọ̀kan. Bàbá wa àjùlọ pé Ọlọ́run ní jẹ́ ṣubú.
Amina.
Bàbá wa àmánà, Ọlọ́run ní jẹ́ ṣubú.
Amina.
Àmánà tó lè ìlèmí yà, àmánà láyé àtọ̀run. Tẹ́ bá ti dáwọ́ lé nǹkan nínú ẹ̀mí, Ọlọ́run yóò ṣẹ.
Àmín.
Mo gba mọ́tò lọ́wọ́ àmánà fún àfa wa ilé Ajíkòbí, wọ́n dẹ̀ fún wa mọ́tò náà. Ó wá kún kayọ̀ kan tí wọn ò tí ì fún mi, ó kú iṣẹ́. Mo ti lọ, wọ́n ti ní àwọn ò ṣe, ẹnìkan náà tó ń wáṣẹ́, wọ́n làwọn ò ṣe. Ọ́fíìsì yẹn ń gbóná, Ọlọ́run ló bá yín wọ́n mi sí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣubú.
Àmín.
Wala hawla wala quwwata illa billah.
Illa billah aliyyil azim.
Ẹnjìníà náà kọ́ ni èèyàn dáadáa nù. Ayọ̀ Ilésanmi ayọ̀ wà ń bí lálẹ́ àná ni lòru mo tó kú omi mo wá sí tọ̀rẹ́ torí ọ̀rẹ́ mi ni òwò ẹnjìníà. Ọlọ́run ní jẹ́ ṣubú.
Amina.
Mo nígbà máa fà yín tẹ̀tẹ́ pé kò rí náà mọ́ ni tó máa ń lọ dúkìá yín pé wọ́n ti parí eléyìí tẹ́ máa fọ́ kankan tí wọ́n ti kún eléyìí.
Àmín.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún yín.
Amina.
Wala la hawla wala quwwata.
إلا بالعلي العظيم.
Ṣéèhù, ṣéèhù, wallahu ya'simuka La tahabu daraka.
من الناس. ولا تخشى.
ولا حول illa billah.
ولا قوة